Yorùbá náà máa ń sọ pé ilé la ti kẹ́ṣọ̀ọ́ ròde. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárín lọ́kọláya. Ṣé rí ní ọkọ láya, àwọn ni wọ́n máa ń fún àwọn ní àǹfààní jù lọ láti rìn nínú ìfẹ́. Tá a bá sọ pé à ń wá àǹfààní láti rìn nínú ìfẹ́ tí Jésù Kristi sọ pé ká rìn nínú ìfẹ́, inú ilé ni wọ́n ti fún wa láǹfààní yẹn jù.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa tí à ń ṣe nínú ìwé Lúùkù. A ti bẹ̀rẹ̀ láti bí ọjọ́ bíi mélòó kan ní ìsìn. Lónìí a fẹ́ sọ̀rọ̀ nípa àwọn gbólóhùn kan tí Jésù Kristi sọ tó sì jẹ́ wípé ó máa ń nílò àlàyé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà. Fún àpẹẹrẹ, Jésù sọ pé kí a fẹ́ àwọn ọ̀tá wa. Ẹ jẹ́ á wo ìwé Lúùkù orí kẹfà. Ìwé Lúùkù orí kẹfà, á kà láti ẹsẹ̀ 27 títí dé 28, yẹn láti ẹsẹ̀ 27 títí dé ẹsẹ̀ 28. Ṣùgbọ́n mo wí fún ẹ̀yin tí ń gbọ́, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, ẹ súre fún àwọn tí ń fi yín ré, sì gbàdúrà fún àwọn tí ń kẹ́gàn yín. A ó rí i pé a ò rí irú ìlànà báyìí nínú òfin Mósè. Nǹkan tí òfin Mósè ni pé tó sọ ni wípé ó ní pé kí a fẹ́ràn ọmọnìkejì gẹ́gẹ́ bí ara wa. Ìyẹn ni wípé ká fẹ́ràn ara wa, ká rí i pé a fẹ́ràn ara wa gẹ́gẹ́ bí ẹnì kọ̀ọ̀kan, ká wá na ìfẹ́ yẹn sí ọmọnìkejì náà nítorí pé a ti kọ́kọ́ fẹ́ràn ara wa. Ṣùgbọ́n Jésù ń sọ fún mi báyìí, ó ní pé ká fẹ́ràn àwọn ọ̀tá wa. Ṣé ẹ rí pé àwọn tí ò gbàgbọ́ nínú Jésù gan-an, tó jẹ́ wípé a ti gbọ́ tí wọ́n sọ wípé nǹkan tí Jésù sọ yìí, báwọn ò tiẹ̀ gbàgbọ́ nínú ẹ̀ o, nǹkan tí Jésù sọ yìí wípé àwọn fẹ́ràn rẹ̀. Ẹ mọ̀ díẹ̀ tẹ́wọ́n fẹ́ràn ẹ̀. Ìdí ẹ̀ ni pé wọ́n mọ̀ wípé tí ẹnì kọ̀ọ̀kan bá gbìyànjú láti fẹ́ràn àwọn tó kórìíra rẹ̀, ayé yìí ó ṣe é gbé, ayé yìí ó dùn gbé, ìjà àti owú àti asọ̀ àti gbogbo àwọn nǹkan tó máa ń fa àìní àlàáfíà ní ayé yìí yóò jẹ́ nǹkan tí ó di nǹkan tí àná, nítorí wípé gbogbo èèyàn ló ń gbìyànjú láti tẹ̀lé ọ̀rọ̀ Kristi yìí. Nítorí náà àwọn tí ò gbàgbọ́ nínú Jésù wọ́n mọ̀ wípé ọ̀rọ̀ tí Jésù Kristi sọ yìí nǹkan tó ṣe pàtàkì fún àlàáfíà ní ayé yìí ni. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé Jésù Kristi gan fúnra rẹ̀, nígbà tí a sọ nípa bíbí rẹ̀, ara àwọn orúkọ tí a pè Jésù òun ni kíni o, ọmọ aládé àlàáfíà. Ìyẹn ni pé ẹni tó mú àlàáfíà wá. Nítorí náà nǹkan tí Jésù Kristi mú wá sáàrin àwa àti Ọlọ́run òun ni àlàáfíà. Ṣùgbọ́n kò fẹ́ kí àlàáfíà wa kí ó pin síbẹ̀ yẹn, ó fẹ́ kí a ní àlàáfíà pẹ̀lú ọmọnìkejì náà. Ẹ̀gbọ́n nǹkan tí Bíbélì sọ ni, ó ní pé ká máa lépa àlàáfíà àti ìwà mímọ́. Ó ní pé láìsí èyí kò sẹ́ni tí yóò rí Ọlọ́run. Mo mọ̀ pé lóòótọ́ nínú ẹsẹ̀ yẹn, ìwé Hébérù orí 12 ẹsẹ̀ 14, ìwà mímọ́ yẹn la máa ń tẹnu mọ́ ní onú ẹsẹ̀ yẹn tá a bá ti tọ́ka sí. Ṣùgbọ́n kò ń ṣe ìwà mímọ́ nìkan ló wà ńbẹ̀. Àrí àlàáfíà, ó ní pé ká máa lépa àlàáfíà. Ara ọ̀nà tá a fi lépa àlàáfíà òun ni nǹkan tí Jésù Kristi ń sọ nínú ẹsẹ̀ tá a kà yìí, tó ń sọ wípé kí ló sọ? Ó ní ẹ fẹ́ àwọn ọ̀tá yín. A mọ̀ wípé tá a bá sọ pé ká fẹ́ àwọn ọ̀tá wa, ó jẹ́ ọ̀kan nínú àwọn ìlànà tí Jésù Kristi fi sílẹ̀ tó jẹ́ wípé kò kí ń dùn mọ́ wa nínú. Èmi náà gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, gẹ́gẹ́ bí ènìyàn, kì í ṣe nǹkan tèmi náà fẹ́ràn. Ó ti ìbá tiẹ̀ wù mí gan kí ẹsẹ̀ yìí má sínú Bíbélì. Ṣùgbọ́n àpé Jésù Kristi ó sọ ọ̀rọ̀ yìí jáde, ó ṣe a jẹ́ pé ọ̀rọ̀ yìí ṣe pàtàkì, a jẹ́ pé nǹkan tó yẹ pé ó lè fún alágbára láti ṣe ni. A ó sì rí i pé ká má rò pé bóyá èèyàn kan ló kàn kọ sílẹ̀, kì í ṣe Lúùkù nìkan ló kọ sílẹ̀ o. Matthew náà kọ sílẹ̀ nígbà tó ń kọ àwọn ìwàásù tí Jésù Kristi wàásù lórí òkè nínú ìwé Matthew orí 5. Òun náà sọ nípa wípé Jésù sọ pé kí a fẹ́ràn àwọn ọ̀tá wa. Nítorí náà nǹkan tí mo kọ́kọ́ fẹ́ ká ní lọ́kàn Ò ní wípé Ọlọ́run ò ní sọ pé ká ṣe nǹkan tí ò ní fún wa lágbára láti ṣe, á jẹ́ pé yóò fún wa lágbára láti ṣe nìyẹn. Ṣùgbọ́n jù bẹ́ẹ̀ lọ, ó yẹ ká tó wá ṣe àgbéyẹ̀wò pé kí ni nǹkan tó tiẹ̀ túmọ̀ sí gan láti fẹ́ràn ọ̀tá èèyàn. Ní àkọ́kọ́, ẹ jẹ́ kí wọ́n kọ́ sọ fún wa wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà Sàtánì ni a pè ní ọ̀tá wa nínú Bíbélì, ṣùgbọ́n ní báyìí kì í ṣe Sàtánì ní Bíbélì ń sọ, nítorí pé nínú ẹsẹ̀ yìí náà a rí àlàyé ẹni tí ọ̀tá jẹ́. Kí ló sọ? Ó sọ ní pé ó ní pé ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín. Ìyẹn ni pé àwọn ọ̀tá tí Jésù Kristi ń sọ níbí báyìí ó ní kí ni o? Àwọn tó kórìíra wa, àwọn tó kórìíra wa. Jù bẹ́ẹ̀ lọ, kí tó ní àpèjúwe àwọn ọ̀tá tí Jésù Kristi ń sọ ní báyìí? Ó ní ẹ súre fún àwọn tí ń fi yín ré. Àwọn kí wọ́n máa fi yàn ré, ó túmọ̀ sí kí wọ́n máa sọ̀rọ̀ burúkú sí yàn tàbí kí wọ́n máa gégùn fún yàn, kí wọ́n máa ṣẹ́ èpè léèyàn. Ó ní nǹkan tí wọ́n sọ pé wọ́n fi yàn ré, wọ́n fi yàn ré. Àwọn tó yẹ pé wọn ò fẹ́ rí wa, tí wọ́n kórìíra wa. Ó ní àwọn tó ń fi rí, àwọn tó ń fi yín ré, ẹni tó kórìíra yẹn, tó jẹ́ wípé tó bá jẹ́ wípé bóyá ó tiẹ̀ ti wà ńbẹ̀ tẹ́lẹ̀, tó ti ń bá àwọn èèyàn rẹ́rìn, tó ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀, tẹ́ ẹ bá ti débẹ̀ báyìí, bẹ́ẹ̀ ni gbogbo èèyàn náà ó sì kúrò ńbẹ̀, tàbí bẹ́ẹ̀ ni yóò sọ fáwọn èèyàn pé à, ó yá, ẹja máa lọ, kí ó má bàa ní ìbáṣepọ̀ pẹ̀lú yín, kó má bàa ní nǹkan kan ṣe pẹ̀lú yín. Wọ́n kàn kórìíra yín tó pé tẹ́ ẹ bá ti dé báyìí, wọ́n ojú tí wọ́n máa fi wò yín ni pé àsíndé òórùn dé. Bẹ́ẹ̀ ni ojú tí wọ́n máa fi wò yín. Àwọn tí wọ́n pé wọ́n kórìíra yín, tó yẹ pé kò ń ṣe kí bóyá ẹ ṣe ibi sí wọn o, kò ń ṣe kí bóyá nǹkan kan wà tẹ́ ẹ ti ṣe tó jẹ́ wípé bóyá kò bójú mu ló fà á tí wọ́n fi kórìíra yín, wọ́n kàn kórìíra yín ni. Irú àwọn bẹ́ẹ̀ ni Jésù sọ báyìí. Ó ní àwọn ọ̀tá, àwọn yẹn ló ń ṣàpèjúwe gẹ́gẹ́ bí ọ̀tá níbi tá à ń sọ yìí. Ó ní pé àwọn tó kórìíra wa, àwọn tí wọ́n ń fi wá ré, àwọn tó ń kẹ́gàn yín, àwọn tó jẹ́ wípé kò sí nǹkan tẹ́ ẹ ṣe tó jọ wọ́n lójú, àwọn tó jẹ́ wípé tẹ́ ẹ bá ṣe nǹkan gidi báyìí, wọ́n á fẹ́ bá yín dọwọ́ bò ni pé káwọn èèyàn bá máa bá a mọ̀, tó jẹ́ wípé tẹ́ bá wá ṣe nǹkan búburú, kíákíá ni wọ́n ó kéde ẹ̀ fún gbogbo àgbáyé. Irú àwọn bẹ́ẹ̀ ló ń sọ, àwọn tó kẹ́gàn wa, wọ́n fẹ́ nǹkan re fún wa, àwọn ọ̀tá. Kí ló sọ pé ká ṣe fún wọn? Ó ní pé ẹ ṣoore. Nítorí náà, kí ni ìtumọ̀ pé èèyàn ń fẹ́ ọ̀tá rẹ̀? Ṣé ìtumọ̀ pé èèyàn ń fẹ́ ọ̀tá rẹ̀ ni wípé ó ń ṣe ohun gbogbo láti rí wípé òun fi ara òun lé ọ̀tá yẹn lọ́wọ́ ni? Rárá, kì í ṣe nǹkan tó túmọ̀ sí nìyẹn. Jésù sọ ìtumọ̀ nǹkan tó túmọ̀ sí tó ń bá sọ wípé ẹ fẹ́ ọ̀tá yín. Kí ni ìtumọ̀ rẹ̀? Ẹ ṣoore fún àwọn tó kórìíra yín. Yẹn ni pé gbogbo ìgbà tó bá wà níkàáwọ́ wa, ká ṣe kí ni o? Ká má fà sẹ́yìn láti ṣe oore fún wọn. Bí wọn ò tiẹ̀ ní san padà fún wa, bí wọ́n tiẹ̀ máa ṣe bí ìgbà wípé kò ń ṣàwa la ṣe nǹkan yẹn, ó ní ẹ ṣe kí ni? Ẹ ṣoore. Èkíní, èkejì, ẹ súre fún àwọn tó ń fi yín rè. Yẹn ni pé tí wọ́n bá ṣe èpè fún àwọn, ó gbàdúrà fún wọn. Ó ní pé ẹ gbàdúrà. Nítorí náà, nǹkan mẹ́ta ló sọ gẹ́gẹ́ bí ìfarahàn pé èèyàn ń fẹ́ ọ̀tá èèyàn. Èkíní, ó ní ṣoore. Èkejì, súre. Èkẹta, gbàdúrà. Ìyẹn ni pé ṣoore fún wọn, súre fún wọn, gbàdúrà fún wọn. Ẹlòmíì wà tó sọ wípé Bíbélì sọ pé ká máa gbàdúrà fún ọ̀tá wa. No, kò sí problem, no problem. Kò kúkú sọ prayer point tá a máa gbàdúrà fún wọn. Tá a bá gbàdúrà fún wọn kí tí wọ́n bàjẹ́ náà, a gbàdúrà fún wọn náà nìyẹn. Tá a bá gbàdúrà fún wọn kọ́ lóore ó ṣe wọ́n mọ́ṣẹ́, a gbàdúrà fún wọn náà nìyẹn. Tá a bá gbàdúrà fún wọn kí ilẹ̀ lanu kó gbé wọn mì, a gbàdúrà fún wọn náà nìyẹn. Tá a bá gbàdúrà fún wọn kí tí wọ́n bàjẹ́ ráúráú, a gbàdúrà fún wọn náà ni. Rárá, kì í ṣe nǹkan tí Jésù sọ nìyẹn o. Ó sọ nípa súre, súre, ṣoore, gbàdúrà fún wọn. Nítorí náà, kò ń ṣe àwọn tó sọ pé ká ṣoore fún, ká súre fún ni ó wà sọ pé ká máa ṣẹ́ ìpèlè, ká sọ pé à ń gbàdúrà. Sọ pé ẹlòmíì wà tó yẹ pé àdúrà rẹ̀ bí èpè bí èpè ni o. Bẹ́ẹ̀ ni, kò ń ṣe pé ó ń gbàdúrà rárá, èpè ló ń ṣẹ́. Tẹ́ ẹ bá ti àtúpalẹ̀ àdúrà rẹ̀, kò ń ṣerú nǹkan tó sọ pé ká máa ṣe nìyẹn. Ìdí ẹ̀ ò ní wípé ṣé tá a bá ń ṣe nǹkan tí Jésù ń sọ yìí, à ń fìjà alẹ̀ fọlọ́run jà ní. Ẹ jẹ́ ń ka àwọn gbólóhùn kan nínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. A sọ wípé kí ni ìdí èyí ni wípé ó fẹ́ kí a fi ìjà sílẹ̀ jà fún Ọlọ́run. Ẹ mọ̀ yìí pé ibi tá a ti lè jà fúnra wa, Ọlọ́run ló lè jà fún wa ń bẹ̀. Bẹ́ẹ̀ ni, ibi tá a sì níbẹ̀ nígbà tí wọ́n ń sọ̀rọ̀ wa, Ibi tá a sì níbẹ̀ nígbà tí wọ́n ń gbé ìgbésẹ̀, tí wọ́n ń ṣe ìpinnu nípa wa, nípa àwọn nǹkan tí ó ní í ṣe pẹ̀lú wa, tí ó ní í ṣe pẹ̀lú ọjọ́ iwájú wa. Ìgbà tá a sì ń bẹ̀, Ọlọ́run wà ń bẹ̀. Nítorí náà Ọlọ́run ló lè jà fún wa. Nǹkan tó ń sọ nìyẹn. Nǹkan tí Jésù sọ fún wa ni pé ká má jà fúnra wa lórí àwọn nǹkan wọ̀nyí, ṣùgbọ́n ká fi ìjà lẹ̀ fún Ọlọ́run láti jà. Yàtọ̀ sí ìyẹn, tá a bá tiẹ̀ fẹ́ máa rìn nínú ọ̀rọ̀ Ọlọ́run, pàápàá jùlọ nínú irú ìlànà tí Jésù Kristi fi sílẹ̀ yìí, Yorùbá náà máa ń sọ pé ilé la ti kẹsàn-án ròde. Ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ láàárín lọ́kọláya. Ṣé rí, ní ọkọ láya, àwọn ni wọ́n máa ń fún àwọn ní àǹfààní jùlọ láti rìn nínú ìfẹ́. Tá a bá sọ pé à ń wá àǹfààní láti rìn nínú ìfẹ́ tí Jésù Kristi sọ pé ká rìn nínú ìfẹ́, inú ilé ni wọ́n ti fún wa láǹfààní yẹn jù, nítorí pé àwọn ni wọ́n kọ́kọ́ ṣẹ̀ wá, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe nǹkan tí ó bí wá nínú, àwọn ni wọ́n kọ́kọ́ ṣe nǹkan tí ó dàbí ìyá pé àbí ká fòpin sí mọ̀lẹ́bí tí ìgbéyàwó yìí ni. Àwọn ni ó ṣe òru àwọn nǹkan báyìí. Nítorí náà àwọn lóòótọ́ a lè sọ wọ́n lórúkọ wípé ọ̀tá ni wọ́n, ṣùgbọ́n ní ìgbà míì wà tó yẹ pé wọ́n èyí sọ̀tá o, ṣùgbọ́n wọ́n ó ṣe nǹkan táwọn ọ̀tá máa ń ṣe nígbà míì. Kí ni Jésù wá sọ wípé ká ṣe? Ó ní wípé ẹ ṣoore, ẹ súre, ẹ gbàdúrà. Ẹ má gbàgbé kókó mẹ́ta yẹn o. Ẹ má gbàgbé nǹkan mẹ́ta tí Jésù sọ nínú ẹsẹ̀ yẹn: ẹ ṣoore, ẹ súre, ẹ gbàdúrà. Nítorí náà tẹ́ ẹ bá ti ṣe nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, tẹ́ ẹ tẹ̀síwájú láti máa ṣe, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Á bẹ̀rẹ̀ sí í rí ìyípadà, nítorí pé Ọlọ́run ó máa jà fún wa. Tá a bá ka ẹsẹ̀ yìí náà, tá a bá lọ sínú àkọsílẹ̀ Matthew, tá bá kà nǹkan tí Matthew sọ, ó ní pé kí ẹ̀yin kí ó lè dàbí bàbá yín tí ń bẹ ní ọ̀run. Nǹkan tó sọ nìyẹn, kí ẹ lè dàbí ọmọ bàbá yín tí ń bẹ ní ọ̀run. Ìyẹn ni pé à ń fi ìwà bí Ọlọ́run hàn láti inú mọ̀lẹ́bí wa, a bẹ̀rẹ̀ láti inú mọ̀lẹ́bí wa. Nípa bẹ́ẹ̀ à ń fi ìjà fún Ọlọ́run láti jà. Ẹlòmíà wò pé gbogbo nǹkan tẹ̀ ń sọ yìí ó dùn sọ, ṣùgbọ́n ṣé ìṣe pé mò ń fa àǹfààní sílẹ̀ fún àwọn èèyàn láti rẹ́ mi jẹ ni? Mi ò sọ pé ká máa fa àǹfààní sílẹ̀ fáwọn èèyàn láti rẹ́ wa jẹ, ṣùgbọ́n ìgbà míì wà tó pé wọ́n rẹ́ wa jẹ. Ẹ̀jẹ̀ á níyẹn lọ́kàn. Kì í ṣe nǹkan tó lòdì sí ìfẹ́ Ọlọ́run pé wọ́n rẹ́ èèyàn jẹ. Ìgbà míì wà tó pé wọ́n rẹ́ wa jẹ. Bẹ́ẹ̀ ni ẹ jẹ́ ń sọ tòótọ́ fún wa. Ìdí ẹ̀ ni pé ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtì, ẹ jẹ́ á lọ ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní orí kẹfà, Kọ́ríńtì kìíní orí kẹfà, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkeje. Ó ní pé ǹjẹ́ nísinsìnyí àbùkù ni fún yín pátápátá pé ẹ̀yin ń bá ara yín ṣe ẹjọ́. Èéṣe tí ẹ̀yin kò kú gba ìyà? Èéṣe tí ẹ̀yin kò kúkú jẹ́ kí á rẹ́ yín jẹ? Ẹ̀wọ̀n ó ní pé èéṣe tí ẹ̀yin ò kúkú ká rẹ́ yín jẹ, pé ó sàn kí wọ́n rẹ́ wa jẹ ju ká máa bá ara wa jà lọ. Nǹkan tó ń sọ nìyẹn. Ó ní pé ẹ̀ ń bá ara yín ṣe ẹjọ́. Ó ń sọ fún àwọn ará Kọ́ríńtì. Àwọn ará Kọ́ríńtì yìí wọ́n burú díẹ̀, nítorí pé àwọn tiẹ̀ tó ń gbéra wọn lọ sílé ẹjọ́ gan, àwọn onígbàgbọ́ láàárín ara wọn. Ó ní pé kí ló tẹ̀ ń ṣe léyìí? Ó ní pé kẹ́ ẹ kúkú gbà kí wọ́n rẹ́ yín jẹ. Nítorí náà mi ò sọ pé gbogbo ìgbà kí wọ́n máa rẹ́ wa jẹ, ṣùgbọ́n tí a bá mọ̀ pa fẹ́ rìn inú ọ̀rọ̀ Ọlọ́run, ìgbà míì wà tó jẹ́ pé kò ń ṣe gbogbo ìgbà náà ni ó jẹ́ pé a máa dúró lórí ẹ̀tọ́ wa pé ẹ̀tọ́ mi kìíní, it is my right, it is my right. Tá a bá fẹ́ sọ pé ẹ̀tọ́ mi ni ní gbogbo ìgbà, a ní lè rìn nínú ìlànà Kristi. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.
Tí ẹ bá fẹ́ darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ yìí, ẹ lè tẹ link tí ó wà níbi àkọlé fídíò yìí láti fíìlì fọ́ọ̀mù ìforúkọsílẹ̀. Ẹ sì tún lè fi mẹ́sẹ̀jì ránṣẹ́ sí wa lórí Facebook tàbí lórí WhatsApp lórí nọ́mbà yìí: 0903750